Ó mọ̀ pé tí kò bá nídìí, mi ò kí ń dédé pí ẹ̀ bọ́ta. Portable, jọ̀ọ́, nítorí tọ́lọ́run, o ò ní rí ẹ̀sìn àwọ̀rọ̀ o, ò ní rí ẹ̀sìn àwọ̀rọ̀ o. Jọ̀ọ́, nítorí tọ́lọ́run, bá mi send owó oúnjẹ ọmọ mi. Over 6 months now, o send owó oúnjẹ. Ṣé yẹ̀pẹ̀ ní kọ́ ọmọ máa jẹ ni, àbí 100,000 tó ní pé kọ́ fún ọmọ kó fi ṣe shoot? Òkè owó yẹn ló sì fẹ́ máa fi jẹun nísìnyí. Àtijọ́ yẹn, 100,000 ni lòún ná, àbí 100,000 ló fi ń bọ́ àwọn ọmọ tó kù? Jọ̀ọ́, nítorí tọ́lọ́run, o ò ní rí ẹ̀sìn àwọ̀rọ̀. Jọ̀ọ́, nítorí tọ́lọ́run, after fídíò yìí, tó bá fi lè yí fídíò yẹn wọ́n ọ̀kọ̀nà tó wo oúnjẹ ọmọ yẹn máa fi kàn mí lára. Má jẹ́ kí n sọ̀rọ̀. Ó mọ̀ pé mo ń wá wàhálà, mo ò dẹ̀ kọjá àyà ara mi. Má jẹ́ kí n sọ̀rọ̀. After 3 days tí owó oúnjẹ ọmọ yẹn àbí oúnjẹ ọmọ yẹn, ó mọ̀ pé ó ní àwọn èèyàn tó máa ń rán wá ń gbà yẹn kẹ́kọ̀ọ́ máa gbé oúnjẹ ọmọ wá, tó wọ́n bá fi lè gbé wá mọ́, wàhálà ẹ̀. Jọ̀ọ́, torí tọ́lọ́run, ṣé o mọ ọgbà tó ti send owó oúnjẹ fún last? Ṣé o mọ ọjọ́ tó ti fún lówó oúnjẹ? Ṣé o mọ ọjọ́ tó ti fún lówó oúnjẹ last? Tẹ́gbẹ́ wàá wí lọ, wàá wí bọ̀, wàá sọ pé òun tọ́jú ọmọ. Ṣé over 6 months yẹn, yẹpẹ lọ́mọ yẹn fẹ́ máa jẹ? Torí pé kò easy, because tó bá kí ṣe kà ni àwọn ìyàwó tó kù wà ń bẹ̀, òun fún òun tọ́jú ọmọ wọn. Ó ṣe wá jẹ́ pé ọmọ yìí nìkan ló ń dájú. Ó dẹ̀ ní owó yẹn dẹ̀ wà lọ́wọ́ ẹ̀, kò ṣe pé kò sí lọ́wọ́ ẹ̀. Kí ok, tó bá wá dàgbà tán, irú yín lẹ máa jókòó tẹ sọ pé ẹ máa sọ pé oúnjẹ ọmọ kan wà níbi kan, ẹ fẹ́ jẹ oúnjẹ ọmọ tó lè jẹ́ pé ọmọ wà bẹ́ẹ̀ ńgbà láti kékeré nìsín. Ṣó máa tìgbà tí mo ti ọmọ yìí tó ti kúrò lọ́dọ̀ ẹ̀, tẹ́ pé ṣó máa tìgbà tó ti rí last? Ṣó máa tìgbà tí mo ti gbé ọmọ yìí kúrò lọ́dọ̀ ẹ̀? Ìgbà tọ́mọ yìí ṣì wà ní ọmọ oṣù 1 ni mo ti gbé kúrò lọ́dọ̀ ẹ̀. Ó dẹ̀ pity life ọmọ ẹ̀, ó tiẹ̀ kí ẹ̀ táyọ̀ ọmọ yìí bá máa bàjẹ́. Torí pé mo ti jẹ́ single mother, single mother tèmi ni kí wá ṣiṣẹ́ kú. Single mother tèmi ni kí ọrùn mi gùn, kọ́rùn mi gùn, kí n gbẹ lọ́rùn. Òkè kó wá kí sọmọ wá jiná tán, kí ó wá gbá gàkọ̀, kó wá ní kó fẹ́ jókòó fẹ́ máa jẹ́, kò tiẹ̀ kàn mí. Ṣáàjọ nítorí tọ́nà Portable Ọmọlálọ́mí Òkìkí Ọlá Badmus ni mo ní lọ́rọ̀ bá sọ. Bá mi send owó oúnjẹ ọmọ mi. Máa gbọ́ níbikíbi tó bá wà, bá mi send owó oúnjẹ ọmọ mi. Tó bá ti fẹ́ wàhálà, tó bá ti fẹ́ wàhálà, jẹ́jẹ́ lọmọlọ́mọ jókòó síbi ọ̀run tó wà o. Ìwọ ni onípé dídọ́dídọ́ kó máa bọ̀ nílé ayé o, because tọ́mọ bá tó bá ṣàjẹ́ pé ìwọ kọ́ ló ń wà bọ̀. Nígbà tí mo lóyún, ó ṣe ní pé kí lọ ṣe. Nígbà tí mo tún ló, ìgbà tó mọ̀ pé o ò lè tọ́jú ọmọ, ìgbà tí mo lóyún lọ́jọ́ kìíní àná tí mo dọ́gbọ́n parọ́ fẹ́.
Portable ọmọ Ọlálọmí, ọmọ, jẹ́ kí n gbé ẹ débẹ̀, jẹ́ kí n já ẹ tán sórí. Tó bá ń bá ìyàwó ẹ jà, èwo ló tún kan ti ọmọ kékeré, ọmọ òkókó, ẹ̀jẹ̀ tuntun? Portable, ṣé o mọ̀ pé ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ ni? Má fi ìyà tí o fi ń jẹ ìyá kó tún wá máa fi jẹ ọmọ. Confam, nítorí wípé ọmọ yẹn ẹ̀jẹ̀ tuntun ni, kò mọ nǹkan kan tó ṣẹlẹ̀ láàrin ìwọ àti ìyá ẹ̀. O ti understand? Because èmi òṣàlá, èmi òṣàlá, mi ò sí mbẹ̀, mi ò mọ nǹkan tí ìwọ gangan Portable tó rí lọ́bẹ̀ tó fi wọ arú sọ́wọ́. Mi ò mọ nǹkan tó fàjà láàrin ìwọ àti ìyàwó ẹ̀ yẹn, ò kan èmi. Ṣé o ti understand? Ṣùgbọ́n ọmọ tó gbé dání yẹn, ẹ̀jẹ̀ tuntun ni, ọmọ kékeré ni. Má bẹ ẹ̀ṣẹ̀ ìyàwó lára ọmọ. Ọmọ gbàgbé, ìwọ tó ti jẹ́ oníyàwó púpọ̀, tó jẹ́ wípé oníyàwó méjì, mẹ́ta, mẹ́rin, o gbọ́dọ̀ ní wisdom tó máa fi cope láàrin wọn náà. Ṣé o ti understand? Tó bá wá ń bá ìyá, tó bá wá ń bá lára àwọn ìyàwó yẹn jà, má fi ìyà tó fi ń jẹ ìyá kó tó wá máa fi jẹ ọmọ, nítorí wípé kò sẹ́ni tó mọlẹ̀ tó máa mọ́ lọ́la. Ọmọ tó bá abandon lénìí, ó lè jẹ́ ọmọ yẹn gangan ló máa ṣe fún ẹ lọ́la. Gbogbo àwọn ọmọ tó bí náà ló máa ṣe fún ẹ o, ṣùgbọ́n eléyìí tó abandon yẹn tí wọ́n wò pé irú ọmọ wo leléyìí, ta ló mọ ọmọ tó máa sin wá lọ́la, ta ló mọ ọmọ tó máa ṣàánú wa lọ́la?
Òun ni mo ṣe sọ fún ẹ, fi ọpọlọ fi ṣe. Kí ni mo sọ? Nígbà tọmọ yẹn máa jáde ńsìn, ó ní láti 6 months ló ti fọmọ yẹn lówó oúnjẹ mọ́. Ọmọ kò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣé o ti understand? Má bẹ ẹ̀ṣẹ̀ ìyàwó lára ọmọ. Portable, ṣe normal.